Ṣe dáadáa la bá lé? Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Ǹjẹ́ ẹ ti gbọ́? Wàhálà ńlá ti bẹ́ sílẹ̀ báyìí o. Ara nǹkan tá à ń sọ rèé. Àwọn ọmọ ẹgbẹ́ Oòduà People's Assembly, OPA, òun ni àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n jáde láìpẹ́ yìí. Wọ́n dẹ̀ ránṣẹ́ tó lágbára sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí awuyewuye tí ó ń lọ táwọn agbésùnmọ̀mí tí wọ́n pe orúkọ Matawalle tí wọ́n pè jáde látàrí wípé ó mọ̀ ń pa bí àwọn agbésùnmọ̀mí bí wọ́n ṣe ń da ìlú rú, látàrí wípé òun gangan ni ẹni tó jẹ́ pé ó ń rán àwọn agbésùnmọ̀mí láti máa pa ọmọ ìlú. Gbogbo wa náà láti gbọ́ bó ṣe ń lọ. Matawalle yìí kẹ̀dẹ̀rẹ́, ó wá jẹ́ Minister of State for Defence lábẹ́ ètò ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Lọ́wọ́ yìí, àwọn Oòduà People's Assembly wọ́n ti pariwo síta pé láyéláyé, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lórí gbogbo awuyewuye tó ń lọ, nǹkan burúkú tí Ọ̀gbẹ́ni Matawalle yìí tí ó ṣe, tí ó ti ṣe, pé ẹ wo Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ gbọ́dọ̀ sùn lórí ọ̀rọ̀ yìí o, nítorí pé tí ẹ bá fi lè lọ sùn lórí ọ̀rọ̀ yìí, ó máa dá wàhálà ńlá lẹ̀. Bẹ́ẹ̀ ni yóò dá wàhálà ńlá lẹ̀ láwùjọ, nítorí pé lẹ́yìn tí àwọn agbésùnmọ̀mí ti jáde tí wọ́n ti dárúkọ Ọ̀gbẹ́ni Matawalle yìí, kí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kí ni wọ́n ń dúró ṣe láti kojú ọ̀gbẹ́ni yìí, pé wọ́n gbọ́dọ̀ sùn lórí ọ̀rọ̀ yìí? It must not be swept under the carpet, gẹ́gẹ́ bí àwọn olóyìnbó bí wọ́n ti ṣe máa ń sọ. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, eléyìí ò ní agbára. Wọ́n ní Yorùbá group warns of a danger should Tinubu fails to investigate claims against Matawalle. Òun lẹ ti gbọ́ yẹn. Yorùbá group warns of danger. Ìkìlọ̀ ńlá rẹ̀ pé ewu ńlá ló máa jẹ́ tí a bá kàn dákẹ́ lórí bí wọ́n ṣe pe orúkọ ọ̀gbẹ́ni jáde lórí àwọn ìwàkiwà, ìwà agbésùnmọ̀mí, bó ṣe ń kópa tó ṣe ń rán àwọn agbésùnmọ̀mí láti máa ba ìlú jẹ́, pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ ń dúró dè? Oríṣiríṣi ni a ti gbọ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ lórí ọ̀rọ̀ yìí. Àwọn Oòduà People's Assembly, OPA, àwọn ni wọ́n jáde tí wọ́n pariwo síta pé láyéláyé, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Láyéláyé, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ gbọ́dọ̀ dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. The Oodua People's Assembly, OPA, has expressed deep concern over recent allegations linking the Minister of State for Defence, Bello Matawalle, to banditry. Now, the Frontline Yoruba Association said that such allegations must not be swept under the carpet, describing the claims as disturbing and potentially damaging to national security and public trust. In a statement issued by its chairman, Mr. Richard Olatunji Kayode, the assembly said the allegations, if left unaddressed, could further erode confidence in government institutions at a time when Nigeria is battling widespread insecurity. Kayode noted that in a country already grappling with the scourge of banditry, suggestions that a high-ranking government official may have colluded with a criminal element are alarming and then unacceptable. Now, the statement said such claims erode public trust in our institution and then raise questions about the integrity of those tasked with safeguarding our nation. Now, recently, a video clip surfaced featuring Bello Turji, a notorious bandit leader, openly calling out Minister Matawalle. Lọ́wọ́ yìí, Lórí gbogbo àwọn awuyewuye tó ń lọ yìí, ká má parọ́ tanra wa o. Láwọn tó jẹ́ wípé àwọn gangan ni ó yẹ kí wọ́n máa dáàbò bò wá. Ẹ̀yin lẹ yàn, ẹ yan Matawalle sórí ipò tó wà láti dáàbò bo ọmọ ìlú. Ẹni kan náà òun ló wá pẹ̀lú àwọn tó jẹ́ wípé wọ́n ń gbé àwọn agbésùnmọ̀mí wá máa pa àwọn ọmọ ìlú. Àṣírí tú. Ṣùgbọ́n àwọn Oòduà People Assembly wọ́n jáde, wọ́n ní ẹ wo Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ má sùn lórí ọ̀rọ̀ yìí nítorí pé ewu ńlá ló máa jẹ́ ládùúrú gbogbo nǹkan tá a gbọ́ yìí. Ẹ gbọ́dọ̀ kojú ọ̀gbẹ́ni yìí, nítorí wípé àwọn gangan àwọn ní ọ̀dádá tí wọ́n ń da ìlú rú. Lọ́wọ́ yìí oríṣiríṣi ni à ń gbọ́, àtẹ̀jíṣẹ́ wọlé lọ́tùn, ó wọlé lósì lórí bí àwọn Oòduà People's Assembly bí wọ́n ṣe jáde tán. Àwọn kan, ẹ mọ̀ pé lórí ọ̀rọ̀ yìí àwọn Fúlàní wọ́n ti mọ̀ pé ẹni wọn ni ẹni, àwọn náà jáde wọ́n sọ̀rọ̀, wọ́n ní ẹ kẹ́ bá sọ pé ẹ fẹ́ dá, ẹ fẹ́ béèrè ọ́, ẹ fẹ́ kojú Matawalle, ẹ kọ́kọ́ lọ pé ẹ kọ́kọ́ lọ dárúkọ àwọn bíi Nnamdi Kanu náà. Ṣe ń gbọ́ṣẹ́? Ibẹ̀ ni àwọn kan jáde síta pé èwo kí ló kan Nnamdi Kanu? Nnamdi Kanu yàtọ̀ sí àwọn tí wọ́n ń gbé agbésùnmọ̀mí tí wọ́n fi ń pa wá káàkiri. Ibẹ̀ ni àwọn ọmọ Yorùbá kankan wọ́n jáde pé in fact, pé ó yẹ kí wọ́n bẹ̀rẹ̀ látòrí Shettima, Shettima tó wà pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kí wọ́n bẹ̀rẹ̀ lórí ẹ̀. Àwọn kan wò pé ah, Shettima tó jẹ́ wípé àwọn ọmọ Fúlàní jáde pé Shettima tó jẹ́ wípé nígbà tí ó bẹ̀rẹ̀ ètò ìṣèjọba tiẹ̀ kó tó wọ ìjọba Bọ́lá Ahmed Tinubu, Gov, kí ló ń pè máì Ebele Jonathan. Ó ní Ebele Jonathan ní kí wọ́n lọ wọ́ọ̀dì ẹ̀ pé òun ló da gbogbo ẹ̀rú, òun gangan ló kó àwọn bókobòko wọlé, pé ìgbà Ebele Jonathan ni àwọn bókobòko ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ láabi wọn. Oríṣiríṣi ni àwa ń gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ jáde pé ẹ wo, ẹ má tiẹ̀ dárúkọ Ebele Jonathan rárá o, nítorí pé nípa ètò ìṣèjọba Ebele Jonathan òun ni àwọn agbésùnmọ̀mí bókobòko òun ni wọ́n wọlé wá tí wọ́n fẹ́ wá da ìjọba Jonathan rú. Kí ló dé tẹ̀sí wá máa sọ wípé Jonathan ló kó bókobòko wọlé, pé ẹ̀yin Fúlàní, àsìkò ti tó tí a máa fi yín jófin. Oríṣiríṣi ni a gbọ́ lórí bí ọ̀rọ̀ yìí ṣe lọ. Ó yé yín náà, àwọn ọmọ ìlú wọn ò ní fẹ́ gbà, pàápàá jùlọ àwọn Fúlàní burúkú yìí. Lọ́wọ́ yìí bí gbogbo ẹ ṣe ń lọ, àwọn Oòduà People's Assembly wọ́n ní láyé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ má sùn lórí ọ̀rọ̀ yìí o. Matawalle yìí kò ń ṣe èèyàn gidi rárá. Ah, eléyìí ò ní agbára. Oòduà Nation ò ní ọ̀nà àbáyọ bẹ́ẹ̀. Lọ́wọ́ yìí a ti ní pé kí gbogbo ọmọ ìlú ẹ má dákẹ́. Bẹ́ẹ̀ ni, tá a bá dákẹ́, tara wa máa bá wa dákẹ́ ni. Lórí bí gbogbo ẹ ṣe ń lọ, àwọn ọmọ ìlú ti ní pé láyé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, a mọ̀ pé ẹ̀ ń gbìyànjú, ṣùgbọ́n lọ́wọ́ yìí o, ọ̀gbẹ́ni Matawalle yìí kò gbọ́dọ̀ jẹ́ lọ o. Bí bẹ́ẹ̀ kọ́, ewu ńlá òun ni ó máa fà nínú ìlú. Bẹ́ẹ̀ ni o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe lọ rèé o. A ní rí jù báyìí lẹ́yìn èèyàn lórí eléyìí o. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ́nà wò. Ẹni tó bá lámábọ̀ láàní dé bá Kélédùà kó bùkún fórílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.